Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọfọyẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí èèyàn kan sọ létí mi ni mo á ní kí n fi sọ̀rọ̀. A lot of times, àwọn èèyàn máa ń believe pé tí wọ́n bá lówó rẹpẹtẹ àbí tí èèyàn bá wà nílé ọkọ pẹ́pẹ́pẹ́ pé jùjú ló ṣe. Èèyàn kan sọ létí mi ni mo á fún lésì náà pé kóun náà lọ ṣe jùjú tiẹ̀. A lot of times, the finishing touch làwọn èèyàn máa ń rí. Ẹlòmíì lówó bóyá àjogúnbá, they are lucky few, but they are lucky ones. But a lot of people wọ́n lówó through politics, they are lucky too, because nírú Nàìjíríà ń sin àwọn èèyàn ló ń kówó jẹ. But ẹlòmíì lówó through education, bóyá iṣẹ́ tó ń ṣe, profession tó ń ṣe, ó lọ sí school, ó kàwé. Ìgbà tó ń kàwé yẹn, nobody knows. Tó ń jí lóru, tó ń kàwé, tó ń cram nǹkan sí agbárí ẹ̀, tó máa jí láàárọ̀. Ìgbà míì ó máa rẹ̀, ó máa ní test, ó máa lọ ṣe test yẹn, because tó bá ṣe test yẹn, ó tún máa dá padà sẹ́yìn. Nobody is seeing that. Ó wá lówó, ó wá enjoy life ẹ̀, ẹni jùjú ló ṣe. Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Another one ni ẹni tó wà nílé ọkọ bóyá 50 years, bóyá 30 years. Some people wá ní oògùn ló ṣe. Ẹ̀yin náà ò ṣe lọ ṣe tiyín? Ẹ lọ ṣe tiyín náà. Bí ó gbogbo nǹkan la máa ń relate pé wọ́n ṣe wá, wọ́n ṣoògùn. Tọkọ ẹ bá fẹ́ràn ẹ, tó fìfẹ́ hàn ẹ́ síta, tó fìfẹ́ hàn níta sí ẹ, àwọn kan máa bínú. Wọ́n á ní à, ó ti sọkọ ẹ̀ di gbẹ̀wù dání, ó ti parí iṣẹ́ ẹ̀. Why tẹ́yìn náà lọ parí iṣẹ́ tiyín? Torí mo rántí years years back, orí ọkọ mi kan ó fi sọ̀rọ̀, ó ní Ìjẹ̀bú stroke Ẹ̀gbá, èmi ló ń bá wí yẹn o, ó ti parí iṣẹ́ ọkọ ẹ̀. Ọkọ mi wò báyìí, ọkọ mi ní ṣèbí iṣẹ́ tèmi ló parí, sọ fún ìyàwó ẹ̀ náà kó lọ parí iṣẹ́ tiẹ̀. Inú mi dùn because tó yẹ nìyẹn. A lot of times you don't see what you've been through with this marriage or that marriage. Nobody is there. Ìgbà míì tó yẹ pé wàá ti fẹ́ call ẹ̀ quit pé mi ì ṣe mọ́. Ìgbà ìmọye tó yẹ pé èèyàn níbọn ni èèyàn á ti pa spouse ẹ̀ ńgbà míì, tó bá yẹ pé bóyá bó ṣe dánú bíyàn tó, but you stuck it out. Ó jókòó síbẹ̀. Nísìnyẹn tí wàá dàgbà, ọ̀rọ̀ yín ti ń yéra yín, kì í ṣe pé ó yéra yàn náà tán, but kò ń sí jà, arẹ́ má jẹ́ òsì. Ibẹ̀ ẹlòmíì tó bá ní kó ṣe ìwé nǹkan tó ju ẹ rí nílé ọkọ, bestseller ló máa jẹ́. I'm just tired káwọn èèyàn máa relate everything sí ẹ̀ oògùn ló ṣe. Àjò bí ọ̀rọ̀ Jẹ̀bú, àjò ó jowó lọ ń gbà mí. Bẹ́ẹ̀ lómì wọn ò ní ní owó bọ́ máa ní àjò lára. Ẹlòmíì ní boat, ẹlòmíì ò tiẹ̀ ní kankan rárá. Ọlọ́run má mú gbogbo wa. Bóyá má máa relate success pé oògùn ni wọ́n ṣe. Tó àtẹ̀jẹ́ pé oògùn ni wọ́n ṣe, ẹ̀yin náà ẹ lọ ṣe tiyín. Kò sẹ́ni tó ka yín lọ́wọ́ kò, because ẹni tó wà ní ọkàn tì, sorry, excuse me, tó wá enjoy ilé ọkọ ẹ̀, she's been through a lot. She's been through hell and come back. Finishing touch lẹ́rí nsìn nísìn. Ẹ wá believe pé oògùn lónítọ̀hún yẹn ṣe tó fi keep marriage ẹ̀. No, ẹlòmíì ó ní sùúrù, ó ní sùúrù. Then ọkùnrin náà, gbogbo ìjà tẹ máa ń jẹ in the beginning, he stopped, because ẹlòmíì wọ́n sì ń rí ìpayín keke nínú ìgbéyàwó. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. For a man tí wọ́n pè yàn ti fẹ́ tọ̀ for 30 years, 40 years, 50 years, kó má change, onítọ̀hún yẹn ó lè má lè change mọ́ títí tó máa fi kú. But some people still stuck it there because a lot of people, fear of the unknown ló jẹ́ kó jókòó sí ìgbéyàwó.
Or kí làwọn èèyàn máa sọ, which to me is irrelevant. Kan tó bá wo olúkálùkù ní kó fẹnu ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ẹlòmíì jókòó síbẹ̀ torí àwọn ọmọ ẹ̀, ẹlòmíì jókòó síbẹ̀ torí kò sí bó ṣe fẹ́ dá nìkan ṣe. Financially, she is not stable. Everything, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ní. Tó yẹ kí mi lè advice anybody, ó yẹ kí èèyàn ní ìkáwọ́ tiẹ̀ náà. Nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa, but ìyẹn kọ́ ni mo kàn tẹ̀ tí wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé ẹ má máa attribute any success pé wọ́n ṣe oògùn ni. Ìgbà tí wọ́n ṣe wàhálà, ojú mà ti rí tó o. Irú àwa báyìí, age wo la padà lọ sí school pé ká lọ kàwé? Èèyàn kan wá jókòó sìn, màá máa náwó mi, owó iṣẹ́ mi, wàá máa bínú mi. Èèyàn ò lè fi bínú orí kó fi fìlà dé bàdí ni. Ó kàn máa bínú kú náà ni. Because kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Bó bá ṣe jókòó báyìí ló máa bá rẹ̀ ní tí fọ́tò bá jáde. Àtẹ́lẹwọ́ yìí kò gbọdọ̀ tànyàn jẹ. Ìgbà tí nǹkan difficult tí mo wò ó, mo pe ẹ̀dọ̀ àbí báwo ló ṣe máa ń sọ, àbí òfòòrò àbí whatever. Yọ́mì, o lè jókòó tẹ́tẹ́tẹ́ mọ́. Go back to school. I went back to school. I took a loan. Ìjọ́ tí mo sọ fún ọmọ mi, last born mi, iye tí mo fi gba loan, ó fẹ́ lè faint mi lẹ́gbẹ̀ẹ́. But ta ló ń jọrọ̀ ẹ̀ ń sìn? I'm the one paying my loan. Mi dúró de anybody. Kí wọ́n máa enjoy ẹ̀ sí, kí nǹkan máa ní à oògùn ló ṣe ló fi rówó, oògùn ló ṣe tí ó fi wà nínú marriage dì sín. Ó kàn máa máa bínú kú mà ní. Torí mi ò rán anybody níṣẹ́. Ojú ti rí tó. Wọ́n ní kó lọ pè bó ṣe rí wá. Tó bá lọ pè wá, everybody máa lanú lẹ̀ ni. A lot of us has been through hell and come back. Ṣé kí n ti máa jí lóru tí màá máa kàwé pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn ọmọ mi ni? Tí máa travel láti lọ ṣe, ká ti lọ kàwé pọ̀. A máa lọ study pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọmọ mi, which is nothing to me. Tèmi ni pé I stay focused. Nǹkan tó wù mí ni. Mo dẹ̀ ṣe exam mi, wọ́n bá yàn ṣe exam l'Amẹ́ríkà bí ó máa tẹ̀ka ẹ kó tó ṣe exam. Bó dìde kó lóun lọ tọ̀, tó bá padà dé, ó tún máa tẹ̀ka again. Kò sí pé wọ́n bẹ̀ ṣe state board exam in medicine ní America or anywhere abroad. Wọ́n lè bẹ ṣe Nàìjíríà, mi mọ bó ṣe ń ṣe exam wọn, but ibi wọ́n lè bẹ ṣe, bí wọ́n ti lè bẹ ṣe sẹ́yìn, bó wọ́n lè bẹ ṣe exam. Ẹ má máa attribute anybody's success to juju, to oògùn, pé oògùn ló ṣe. Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kí ló dá yín dúró pé kẹ́yìn náà máa ṣe tìyín? Ọlọ́run ò ní mú gbogbo wa o. Not everybody that smiles are happy. Ẹlòmíì ó sì wà nílé ọkọ ń sìn, ó sì ní time of happiness, unhappiness, things like that. But wọ́n forí tì í. Kì í ṣe pé ọkọ lè máa ṣe ìwà oríṣiríṣi, but kì í ṣe pé bíi kọ́ máa fìyàn ṣe punching bag. Ìyẹn gangan ló burú jù. Don't be envious of anybody's relationship. Don't be jealous of anybody's relationship. Be happy for them and work on your own. O lè jókòó sílé sìn kó má ṣe nǹkan kó wá máa bínú pé èèyàn kan lówó. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Àwọn míì lucky bí ṣe sọ síwájú, wọ́n jogún owó tó ní ni, but a lot of us, we went out and sweat for the money. Wọ́n ní keep your grind, bí ara àwọn aráàlú, keep it going, don't be lazy, because tí èèyàn bá fi ọmọ kékeré ṣiṣẹ́, á fa arúgbó ara ṣiṣẹ́. Ọlọ́run má mú gbogbo wa o. Bọ́ kí ṣe gbogbo nǹkan tíyàn ní ní oògùn. No, kò sí nǹkan tó ràn kó ṣáájò sí nǹkan tó bá ní náà kó má bọ́ lọ́wọ́ ẹ. Àdúrà pàápàá àjò ni, kó kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dẹ̀ ṣáájò. Kì í ṣe pé tí wọ́n bá lọ sọ́dọ̀ babaláwo nìkan, tó bá lọ sọ́dọ̀ àáfà ẹ kó ṣe àdúrà fún ẹ kí iṣẹ́ máa gbòòrò, àjò ni. Ó sọ pé kí iṣẹ́ kọ́ ọmọlàkejì ẹ kó má gbòòrò, iṣẹ́ tèmi kó bá mi ṣe kó gbòòrò ni mò ń sọ.
Because èèyàn kan ló kàn sọ̀rọ̀ yìí ní etí mi wá ní, "Okay, let me talk about it." Kì í ṣe gbogbo nǹkan ni pé àwọn èèyàn ṣoògùn sí. Tó bá tiẹ̀ ṣoògùn sí, lọ ṣe tiẹ̀ náà. Peace out lórí ẹ̀.